Judgman Pilato, ma. Yeah, so crazy. Royal Melody, your baby keep calling me there. Why she keep testing? Your baby keep calling me there.
Dr. Ray on the beat.
Baby, I know you wanna make me feel okay. Ah, oh, baby, I know you wanna make me feel alright. Baby, don't lock it. And change be I wanna feel my baby. My do kunso mempabi. Koma yɛ hye nso mɛsan ba. Ɛma dodoɔ ko nso mɛmpa be. Koma yɛ hye nso mɛsan ba. Koma yɛ hye o. Koma yɛ hye nso mɛsan ba. Koma yɛ hye o. Koma yɛ hye nso mɛsan. Meyɛ maa dodoɔ ko nso mɛmpa be. Koma yɛ hye nso mɛsan ba. Ɛma dodoɔ ko nso mɛmpa be. Koma yɛ hye nso mɛsan ba.
Kroma yɛ hye o, eh. Baby never bother na mɛsan ba. 2020 o, eh. Umuro ntia na manto aba. Sɛni wa de dende, ɛgya abɔfoɔ ne nkwa yɛ dɛ. Nanso every day, wɔde nam bɛ fia ne yere n'ɛkyɛ. Show me mɔte ma me hu ɔba panyin. Hwɛ mu sa wa so na mɛnhwɛ obi. Yóò pɛ no wɔ Kramari. Seton marketing na SOC. Show me mɔte ma me hu ɔba panyin. Hwɛ mu sa wa so na mɛnhwɛ obi. Yóò pɛ no wɔ Cranberry. Seton marketing na SOC.
Joma ya nkɔ na me dɔfo da baabi. Ɔbɛyɛ ɔda baabi. Asomdwoe bɛdwuma krama yɛ. Oda hempani. Joma ya nkɔ na me dɔfo da baabi. Ɔbɛyɛ ɔda baabi. Asomdwoe bɛdwuma krama yɛ. Oda hempani.
Show me mɔte ma me hu ɔba panyin. Hwɛ mu sa wa so na mɛnhwɛ obi. Yóò pɛ no wɔ Cranberry. Seton marketing na SOC.
Oh, baby, I know you wanna make me feel alright. Baby, don't lock it. And change be I wanna feel my baby. My do kun so mempa be. Koma yɛ hye nso mɛsan ba. Ɛma dodoɔ ko nso mɛmpa be. Koma yɛ hye nso mɛsan ba. Koma yɛ hye o. Koma yɛ hye nso mɛsan ba. Koma yɛ hye o. Koma yɛ hye nso mɛsan. Meyɛ maa dodoɔ ko nso mɛmpa be. Koma yɛ hye nso mɛsan ba. Ɛma dodoɔ ko nso mɛmpa be. Koma yɛ hye nso mɛsan ba.